Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹkún gbọ́ngàn ìfẹ́.
Ẹkún gbọ́ngàn gbàngàn.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀nà wà bàjẹ́.
Kábíyèsí, ẹ lọ sà, olórí kọ́.
Ẹ má tì mí. This SK, sir. Dákọ̀ èèyàn wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn. Nígbà tó tẹ bàtà tó ga tó. Tẹ́mi.
Kábíyèsí o.
This evening, we would like to welcome our Royal Majesty to this very important occasion. Kábíyèsí o. Ẹ jẹ́ ká ní kábíyèsí o. A kí gbogbo ẹ̀yin ládéládé.
Position. Gbogbo àwọn tí a wà ń bí, ẹ jẹ́ ká lọ jókòó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.